Ta ni ẹ?
Olúwa fún mi láyọ̀.
Àwọn ìṣe tún. Come in.
Oh, baby.
What's up?
Ah, báwo ni?
Okay.
Kí ló wá ṣe é tó kọ̀ láì dàn sílẹ̀ ní?
Nǹkan gáàsì rẹ̀ ìgbà báwo ni tí?
Everything is fine. Báwo ló jẹ́?
Àlàáfíà. Bẹ́ẹ̀ tó jẹ́ ẹ̀kọ́ ẹ̀ rárá.
Ohun tó ṣe mí ni pé mo ti miss nǹkan oṣù mi.
She what?
Mo ti miss nǹkan oṣù mi.
Will you keep quiet?
Kò ṣàzà kò yé mi.
Báwo ló ṣe máa ní kò yẹ? Ṣé nígbà tí n bá fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni?
Fi gbogbo ẹnu bá mi sọ̀rọ̀ nínú.
Ìgbà mo ti miss menstruation mi.
What's my concern with that?
As in, mi ò understand.
Nǹkan tí wọ́n gan bá mi sọ, mi ò understand.
Mo ní mo ti lóyún.
Pregnant?
Mo ní oyún.
Mo ní oyún.
Ẹ̀hẹ́.
That is none of my business.
Ah, bí o kò ń ṣe bí, as in, kò ń ṣe bí, má bá mi sọ òyìnbó, sọ èdè tí mo gbọ́, kì í ṣe business àbí ká torí kò yé mi, àbó fẹ́ sọ pé o ò bá mi ní nǹkan kan papọ̀.
Bí lọ fẹ́ni tó lóyún náà, ó ṣe mí.
Ìwọ ló lóyún.
Why tó máa èmi mo lóyún?
Ẹ̀hẹ́. Jẹ̀rú ẹ létí.
Ẹ́.
Jẹ̀rú ẹ, ó gbàgbé bó ṣe máa yí mi lójú àlá.
Fúnkẹ́!
Ẹ̀hẹ́. Ojú àlá la ti ṣe, kì í ṣojú ayé. In fact, ó tún sọ fún mi wípé "I love you, baby."
Èmi?
Ìwọ.
He shock you.
Tí mi bóyá mo ti mú gbó lójú àlá yẹn.
Okay.
Kí ló ń bá mi sọ yìí?
Tó bá tiẹ̀ ní sùúrù náà, tó bá tiẹ̀ mú gbó àbó mú gbó, yín òkun mi. Nǹkan tó wà lẹ́yìn ni wípé mo ti ní oyún.
Jọ̀ọ́, má jẹ́ mo wọ mọ́ọ̀dù mímọ́ ẹ lọ́wọ́ níbi táwa pàdé. Just take a leave. Okay?
Kí n take a leave àbí? Lẹ́nu títí ẹ, kémi take a leave. Mo ń bọ̀. Ìbà Ọlọ́run, ìbà èèyàn, ìbà ẹ̀yin tó ní ilé ayé, ìbà ẹ̀yin ẹgbẹ́ mi tẹ wà lájùlé ọ̀run. Ẹni gbogbo ìgbàkigbà tí èmi Olúwa fún mi láyọ̀, ọmọ Àbẹ̀kẹ́ bá ti pè yín, ẹlẹ́ẹ̀ máa máa jẹ́ mi. Ẹ̀gbin ta lé mi. Ohun tí mo tọ́jú pamọ́ sí yín ní ọwọ́ ni mo fẹ́ gbà, torí mo ṣetán láti rán ọ níṣẹ́.
Jésù!
Wò ó.
Hey! Ayé mi, tèmi bá mi.
Ẹni ó bẹ̀ ẹ́ pé kó gbé oyún inú mi, kò ní dáa fún un.
Fúnkẹ́!
Ẹni bá ní kó gbà kó ṣe bàbá lórí ẹ̀, kò ní yẹ ẹ́. Ìgbésí ayé ẹ̀ ló wà lọ́wọ́ mi. Ṣé o mọ̀ mí ni?
Fún mi.
Èmi tí mo wá bá ẹ ní ojú ayé, tí mi ò bẹ ní nǹkan pọ̀, tó o bá mi ní nǹkan pọ̀ lójú oorun, o rò bóyá lásán ni mo wà ní.
Kí ló ń bá mi pò fún mi?
Ohun tí mò ń bá ẹ pò ní pé ògo ayé ẹ̀ rèé. Ìwọ̀n bá mu tó kanlẹ̀ tó fọ́pọ̀ tí ẹ ta nìyẹn. O ò tún rí ṣe mọ́.
Fúnkẹ́!
Fún mi, àwọn nǹkan tó ń bá mi pò yìí, mi ò understand.
Ẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Tí n bá là á mọ́lẹ̀ tí ẹ ta, ayé ẹ bàjẹ́.
Hey!
Nínú kó Àbí kí n fọ́ ògo ayé ẹ mọ́lẹ̀, wàá ṣèkan.
Ayé mi, tèmi bá mi.
O ò lè tí oyún ilé mọ́ mi lọ́rùn náà.
Ẹ́ẹ̀. Ok. Mo ṣetán láti rán ọ níṣẹ́ dé tòrótòró. Mo ṣetán láti rán ọ níbi tí ò fẹ́ lọ.
Hey!
Ó ṣetán. Ó ṣetán láti ṣe bàbá. Ó ṣetán láti ṣe bàbá lórí ẹ̀. Ó ṣetán láti ṣe tèmi. Ẹ̀hẹ́, báwo máa ṣe wá mọ̀ pé ó ti
You be mumu. You think say you dey wise?
Báwo mo ṣe máa mọ̀ pé ó ti ṣetán?
Take care wa fún mi.
Wàá take care mi. Ó mọ̀. Ó mọ̀. Ó promise mi.
Promise.
Kò sí wàhálà. Kò sí problem. You are ready. Ah, ó dẹ̀ ṣe bíi pé orí ẹ wà níbẹ̀. Ṣé o mọ̀ mọ̀ ni? Ojú lásán ló pè é ní.
Hey! Ayé mi, tèmi bá mi.
Then what next bye?
Fún mi lẹ́yìn ilé ìbẹ̀rẹ̀ sí.
Ẹ gba ògo ayé ẹ kò jẹ́.
Àǹtí mi, mo fẹ́ ṣe sílẹ̀ báyìí.
Mi ò gba ògo ayé ẹ kò jẹ́.
Kí ló lè mú fún mi?
Ah, àánú ò ṣe mí. Ọmọdé ò mọ̀kùn, ó ń pè lẹ́fọ̀ọ́. Àbọ̀ wá bá lọ̀rọ̀ ẹ̀. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi o, ẹ ṣé, mo dúpẹ́ o, mo dúpẹ́.
Ayẹlẹ o, ìbò sí o. Ayédorí.